Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
No, àǹtí.
Màámi, ẹ̀ ní dààmú.
Àṣeyọrí o.
Àṣeyọrí ni, a kú oríire, a kú oríire.
Ẹ ṣé gan o, ẹ ṣé.
Yes, ma.
Àìsinmi àìsùn.
Ah.
Bẹ́ẹ̀ dé láti ibi iṣẹ́ tẹ̀ bá sọ, ẹ tún máa sọ́nà ní òṣàlẹ̀ Yorùbá gbè yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní gbọ́mọ sí láyé.
Àṣẹ ifá, àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ní ríbi lórí àwọn ọmọ Ọ̀dẹ̀ ríbi àwọn tí yóò ní ríbi lórí yín.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ, àti gbogbo wa náà.
Lágbára
Àjọṣe ni, àjọṣe ni, àti gbogbo wa náà.
Orí ilẹ̀ Yorùbá tí ó jẹ́ pé wà nílùú Amẹ́ríkà, gbogbo ara àtọwọ́ yín lẹ fi ń ṣe àti àìsùn yín lẹ fi ń ṣe, ó máa gbè yín níjà síbi tẹ́ bá dé àtàwọn ọmọ yín.
Àṣẹ. Àṣẹ o. Àṣẹ, àṣẹ.
Ṣe rí bàbá yẹn, Ọlọ́run tó bá fún lẹ́mìí gígùn àti àlàáfíà láti gba gbogbo nǹkan tá à ń fẹ́ fún wa.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ni.
Àṣírí Ṣèyí Mákindé, ṣé mo pé máa ń sọmọ́ ní ọ̀rọ̀ náà, akálòlò lèmi pé mo ń wo Ṣèyí Mákindé yẹn pé kò ń ṣe Yorùbá, pé bóyá Fúlàní ni. Ṣé mo pé máa ń sọ, mo ti sọ lórí péjì yín
Ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti sọ, bẹ́ẹ̀ ni.
Wípé ìgbà tó ń Fúlàní pé káṣírí ẹ̀ máa tú, ọmọ Fúlàní ni òfin jẹ́ kí òfin gba Àdìsá tó òfin gba láyè kó lọ síbẹ̀ yẹn, kó lọ gba àwọn ọmọ yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ ti wá ọ̀ṣàlẹ̀ wa, ó ti tú àṣírí ẹ̀, àwọn alálẹ̀ ti tú àṣírí ẹ̀ síta báyìí ní ìsìn. Àwa máa mọ̀ wọn ara wa, máa mọ bí tá a máa dojú àdúrà kọ báyìí ní ìsìn, torí pé àlọ́ lámilámi ní ọ̀rọ̀ tiẹ̀ jẹ́.
Àlọ́ lámilámi lọ́lọ́.
Àlọ́ lámilámi ní àrọ̀ wa kò ń kojú wẹ̀ ní o. Lágbára ló máa kó lórí òun àtàwọn ẹlẹgbẹ́ àwọn ẹlẹ́kìsà tó ń pààyàn kí lọ́jọ́ máa kó papọ̀ lọ sí ìlú ibi tó ti wá. Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun yàrá, ẹ ṣe gan.
Ọlọ́run wá gbalẹ̀ wa fún wa, Ọlọ́run á Ọlọ́run á lọ́rẹ̀ Ọ̀ọ̀lẹ̀ àwọn Fúlàní kọ́kọ́ òdìbò fún bàbá wa, máa wá gbọ́ ti dúró.
Àṣẹ o. Àṣẹ. Àwa gan ló máa dìbò fún.
Lẹ́ẹ̀mẹ́wàá fún wọn, máa fọ́ọ̀tì lẹ́ẹ̀mẹ́wàá fún wọn.
Ah, ó ṣe àkọ́bí ọmọ tó ló ṣe jàmà.
Bàbá yìí, mo máa ń sọ fún yín lórí péjì mà, ẹ máa ń gbọ́ tí máa ń sọ pé bàbá yẹn fẹ́ ṣe é, ṣùgbọ́n omi ti pọ̀jọ pẹ̀lú àwọn olórí burúkú ìlú òjò rán tó bá ti fẹ́ ṣe báyìí, wọ́n máa ń dí ọ̀nà.
Òbí
Ẹ máa ń sọ tọ́láká ló lò lèmi, mo máa ń sọ wípé bàbá yẹn múra àti ṣe é.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun màámi, 2 2 minutes la máa lò because èrò pọ̀ lẹ́lẹ̀ ti sú.
Ẹ wò ó, Ọlọ́run ọba túbọ̀ á túbọ̀ tú àṣírí àwọn àwọn tó àwọn ọ̀dàlẹ̀ ìlú wa.
Ẹ ṣe. Àṣẹ, àṣẹ. Ọmọ Yorùbá, wọ́n yẹ gbà wọ́n dé, ẹ jẹ́ àwọn vigilante o. Wèrè làwọn people yìí o, wèrè rẹ o, wèrè ni wọ́n o, kò sí tí wọ́n lè dá lára. Ẹ jẹ́ àwọn vigilante o, ẹ bá wa gbóhùn sókè o. Ẹ irú mi ṣe àdùn, ẹ bá wa like ètò yìí. Kí ló dé? Mi ò gbọ́dọ̀ bẹ̀ yín lórí show ìkẹtọ́ like ẹ o. Ẹ bá wa mute sà, tó bá ti kọ́ yẹn máa pè lórí TikTok. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ jọ̀ọ́.
Hello.
Hello ma.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
Ẹ
Yes ma, yes ma.
A kú oríire o.
Yes ma o.
Irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́. Irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá o.
Àṣẹ O, àṣẹ, àní rírú ẹ̀ mọ́. Ẹ ṣeun ìyá mi.
Nǹkan bíi méjì mẹ́ta kan lèmi kàn fẹ́ sọ.
Ẹ bá wa ṣe láàrin ìṣẹ́jú 2.
Ṣeré Ọ̀yọ́ State government, àwọn teachers méjì tí wọ́n kú yẹn, they should start forthwith láti lè ṣe gbogbo nǹkan tó tọ́ sí wọn ní ẹ̀tọ́ when it comes to gbogbo nǹkan tó yẹ kó ń gbà pátápátá àti compensation fún wọn, because wọ́n kú lẹ́nu iṣẹ́ ni, ìdípọ́n kan dédé kú. Ìyẹn lọ bẹ́ẹ̀, number one. Number two, olódòdẹ pẹ̀lú ògùn Ọlọ́run, the second time, agbára Ọlọ́run, ó máa bọ́ sí fún un.
Àṣẹ.
Number three, adúpẹ́ fọlọ́run lọ́wọ́ Ìgbò. Kò bá sí doggedness bàbá yẹn wípé ànípẹ́sẹ̀ òun máa lọ sínú igbó yẹn, wà láì bí gómìnà ṣe máa jókòó láláì ní ṣe nǹkan kan yìí.
Bẹ́ẹ̀ni.
Number three, ṣe rí olórí burúkú tó pèrè ní ààrẹ ọ̀nà kí ló ẹ má pè láàrẹ ọ̀nà kakanfò mọ́ o. Ààrẹ òṣì bàbá òfò, ààrẹ òṣì bàbá òfò, òun ni Olórí burúkú Gàníyàtù, Gàníyàwèrè tóbìnrin ni.
Mo la tún já sí báyìí. Ó dà ìyá wa, ẹ ṣe gan. Ẹ kà sí pápá Tàbá ló 2 minutes, ṣe ẹ kà máa jẹ́ ní 2 2 minutes.
Adúpẹ́.
Àwọn tó fẹ́ fún wa ní information, the information minister, wọ́n wà lórí ètò yìí, wọ́n ti dé, wọ́n fẹ́ fún wa ní information. Ẹ kà sí pápápá pápápá. Ẹ bá wa like ètò, ẹ bá wa like ètò, ẹ bá wa like ètò yìí o. Bàbá mi o, you no go die. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ lọ́hùn o, àpadà sábúrú má fi bala dìsá wa, má fi bá májà sọ́lá wa, má fi bala kàn bí wa, má fi balẹ̀ Yorùbá tíá. Àwọn information minister ti dé, ọba ti pè é, bá wa gbé call, bá wa dá gbóhùn sókè. Ẹ ṣeun.
Hello.
Hello.
Yes sir, pápá pàṣẹ àgbáyé lóhùn o.
Yes ma, ẹ kú ètò, ẹ ṣeun gan.
Àjọ ń ṣètò ní o.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àṣẹ o, àti gbogbo wa o. Àṣẹ.
Orí kékeré kan kò fẹ́ sáré kọ o.
Ó yẹ kọ́.
Pray the Lord, victory at last, glory o, hallelujah.
Hallelujah.
Glory, hallelujah, pray
the Lord,
victory at last, glory o,
hallelujah. Adúpẹ́, God bless you, sir.
Olúwa, mo gbàdúrà fún ìdílé bàbá tó kú yìí àti àwọn tó kú ní orúkọ Jésù. Olúwa bá mi tù wọ́n nínú.
Àmín Jésù.
Olúwa bá mi tù wọ́n nínú.
Àmín Jésù.
Olúwa bá mi tù wọ́n nínú.
Àmín Jésù.
Olúwa lọ́run alágbára o, gbogbo ìdílé yìí tí àwọn agbẹnipa tí wọ́n ti pa, ní orúkọ Jésù, Olúwa lọ́run alágbára, bá mi ṣe ọkọ fún wọn, bá mi ṣe ìyàwó fún wọn.
Àṣẹ.
Ní orúkọ Jésù, gbogbo nǹkan tó máa jẹ, tó máa mú, Olúwa má jẹ́ kó wọ́n wọn, Olúwa. Jésù Olúwa wa.
Àmín.
Ẹ jọ, ẹ bá mi ẹ jẹ́ kó ṣáì láti àwọn bàbá tó kú yẹn dẹnu tó pa ẹ̀wọ̀n tó kú yẹn.
A máa bá àní dákẹ́ lórí ẹ̀, àní dákẹ́, àní dákẹ́. Wọ́n máa ṣe nǹkan lórí ẹ̀.
Wọ́n mú wọn kúrò nílùú yẹn o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀, bàtẹ́ ní kú díẹ̀ díẹ̀ nìkan máa sọ.
Díẹ̀ díẹ̀ díẹ̀, a máa ṣe tí ò lọ́la lágbára Ọlọ́run. Ọlọ́run má ba ilẹ̀ Yorùbá jẹ́ o, adúpẹ́. If not ni àwọn people yìí, wọn ò bá ti máa wá sílẹ̀ Yorùbá kó máa wá jẹ́ àwọn èèyàn gbé léraléra. Àkànbí oṣù yìí máa bá a gbóhùn sókè. Ẹ bá a gbóhùn sókè àti gbé kọ́ yìí o.
Mo ti sẹ́ mo jíjà dúrà mo sí fún yín o.
Ẹ ṣeun.
Ọlọ́run mọ ẹ mọ ṣàánú ni wọ́n.
Àṣẹ, àṣẹ.
Tí mo fẹ́ sọ̀rọ̀ pé adúpẹ́ fọlọ́run tí Ọlọ́run tó gba àwọn yẹn dé.
Àdúpẹ́.
Ṣùgbọ́n ṣe rí i pé wọ́n ṣe àgbọ̀n dé yìí, kó a mọ ká tún wá tó múra ká má fi gbogbo wa lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú àwọn
Ká má fi inú gbogbo wa lẹ̀ jẹ́ ẹgbẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá.
Kí wọ́n mọ̀ pé inú gbogbo wa ṣe pàtàkì, wọ́n mọ̀ pé ẹ̀mí wa ṣe pàtàkì. Ìbò táwọn dìbò fún bàbá Tinubu kọ́ ni pé bóyá kínní nítorí kí bàbá Tinubu ṣe ni pé kọ́rọ́ṣà ara Yorùbá, wọ́n gbàgbé wa, wọ́n gba Yorùbá lè sọ fún wa, ká kú pẹ̀lú àwọn ẹranko yìí. Ìyẹn mẹ́sẹ̀jì ẹ̀ tí pẹ́ẹ́sẹ̀ yẹn wà. Ó tún wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run tó ṣe èdè, tó ṣe ìran kọ̀ọ̀kan, ó fi èdè, ó fi ṣàṣírí ni. Ó fi ṣàṣírí ni. Ó yẹ kí àwa Yorùbá ká mọ̀ pé àṣírí ni. Nígbà tí àwọn ọmọ àyẹ̀ ti wọnú wa, wọ́n ti gbọ́ èdè wa, tó jẹ́ pé wọ́n á mọ̀ pé àwọn eléyìí Yorùbá ni wọ́n, Yorùbá wọ́n sì sì Yorùbá. Torí pé ẹ ò lè jẹ́ Yorùbá kí wọ́n máa pọ̀ mọ́ Yorùbá lójú ara ẹ kí ló máa dùn. Ẹ wo, ẹ fẹ́ ọ̀tẹ̀ fúnra sí mi jò ní obìnrin tí wọ́n bá sùn yẹn ní ilé wo fún mi ní omi bọ́ lójú mi.
Ó lágbára, ó lágbára. Kódà wọ́n pè mí gan látòkè pé Yorùbá wuyì, kí lè tó ṣe, ẹ má jẹ́ lọ síbẹ̀.
Gbogbo àwọn tí wọ́n kò náà, kí wọ́n try kí wọ́n tọ́jú wọn, wọ́n fọ́nù wọn dà tó gbogbo ẹ̀, ọ̀pọ̀pọ̀ nǹkan ni wọ́n ti ṣe fún gbogbo wọn. Ọlọ́run kó ṣàánú wa. Adúgbẹ́ fọlọ́run kí wọ́n sọ̀rọ̀ jù.
Ẹ ṣeun gan. Ó yẹ bá wa like ètò yìí, a tó gbé àlejò wa wọlé. Bá wa like ètò, ẹ bá wa like ètò. Ẹ bá yẹ kí n bínú sí yín o. Kí ló dé? Kí ló dé? Ẹ bá yẹ kí n bínú sí yín o. Kí ló fa nẹ́ẹ̀sì náà? Àṣàmàmì àgbà Yorùbá we our CNN, you just confirm it. Àwa ti gbọ́. Mo sáré tó pangolo mi pọ̀ ní. Ó yá, ẹ bá wa like ètò yìí. Bá yẹ kí ló fa nẹ́ẹ̀sì náà? Kí ló fa kí ló òyìnbó màmí àgbà mú first wife bàbá mi? Mo like àwọn òyìnbó tó máa ń sọ. Ẹ bá wa gbóhùn sókè.
A kú oríire o.
Oríire ni o, CNN wá dé.
A kú oríire.
Hey, information minister. Ó yá.
Ó ṣe iná ààrẹ fùfú.
Ààrẹ fùfú wà wò.
Ó ṣe iná. Ó dàbí pé wọ́n ní ààrẹ Gàníyàtì ló gbà wọ́n lẹ̀.
Ẹ mi gbọ́ nǹkan tẹ̀sán, network yìí. Ọ̀bẹ́kìdé má pa mí o. Ẹ mọ̀ pé ti dé.
Ojú ti ti òun àti ṣe. Mo máa ń sọ mà.
Bàbá kì
Ojú ti ti òun àti Ṣèyí Mákindé.
Kò lè yé wọn, kò lè yé wọn.
Láti máa fìyà jẹ Ọ̀yọ́ State. Ọmọ Yorùbá, ẹ̀kọ́ lélẹ́yìí o. We must not miss this opportunity.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gbọ́n mà. Wọ́n fẹ́ kí ọ̀rọ̀ títí wa kó dàbí ọ̀rọ̀ àwọn ọmọ ṣíbọ̀ gbogbo ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, Àkànbí ní níbo? Àkànbí ó burúkú.
Tinubu yarí mà. Nígbà tí Sunday Igboho fly drone, Wọ́n monitor wọn wípé wọ́n ti fẹ́ dé Kútọ́nù o.
Bàbá Èkìtì, ẹni sùúrù, ṣé ká fi bàbá Èkìtì lẹ̀ kó fà á já? Ẹjẹ́ àbèrè o.
Kò sí gbàgbà nípa àjá, kò sí gbàgbà nípa àjá.
Ṣé ká fi bàbá Èkìtì lẹ̀ kó fà á já?
Papọ̀ mọ́.
Ṣé ká fi bàbá Èkìtì lẹ̀ kó fà á já? Wọ́n ní ẹ̀fà jẹ́ báwa láìkètò ìkó máa fà á já lọ, wọ́n ní ẹ̀fà já.
Ohun tí à ń fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Nígbà tí ènìyàn kan bá jáde síta tó ń condemn Nàìjíríà, tó ń condemn Nàìjíríà police torí ìlara.
Ìlara.
Kò yẹ ká máa fly drone, kò yẹ ká máa ṣe kámẹ́rà, kò yẹ ká máa ṣe kíní.
Fàájà night.
Àwọn bandit yẹn, nígbà tó rí pé wọ́n ti track wọn dé border Nàìjíríà and Benin Republic, lọ́wọ́ wọn fi bọ́.
Bàbá Èkìtì, ẹ ti àgùn, ẹ ti ń tàṣírí.
Kudos to Nigeria Army.
Kudos to Nigeria Army.
Kudos to
Ayé ìdàgbé sọ́la sí àlẹ́ ọ̀sẹ̀ la.
Adéyẹmọ, wọ́n fi alẹ́ Ìgbòho.
Ìgbòho ṣá.
Báwa bẹ ààrẹ oníkùkù, wọ́n ké wúrẹ́ mi náà lọ bíbẹ̀ kó wá bá mi gbà á lẹ́ o.
Ààrẹ ní fùfú bọ́lá tó jáde. Lókè títí dé ọ̀rọ̀ yín ti sú mi.
Let us say the reality ma. Ẹ wo àwọn pé kẹ́rì kẹ́lẹ́ yẹ ká kíra wa lórí àwọn tó ṣe release, ká wá sọ̀rọ̀ lórí interview tí mú ọmọ burúkú ọ̀tá ìran Yorùbá yẹn tó ṣe. Àwọn kan gbọ́ láti bẹ̀ pé ìlara wà nínú ọkàn ẹ̀, kò fẹ́ kí ìran Yorùbá ó gbérí.
Ó ti lóhun àti olóhùn àtijọba tó wà lórí àpèrè nísìnyí, ọláwọ̀ kì í ṣe ọ̀rẹ́.
Ó fẹ́ máa fi wájú
Àtẹ̀fẹ́ kọ́ sí ọ̀rẹ́.
Ẹ̀gbọ́n mi, kí tẹ bá wo interview tó ṣe, ẹ̀mí àwọn tó wà nínú igbó kò tẹ̀ ní mí sí ìkọ̀dẹ́mẹni tó ń try, tó gbìyànjú. Ìwọ́dẹ̀ rí o ò ṣe nǹkan kan, o ò dìde. Agbẹ́dá white náà ni pẹ̀lú igi òró lọ́wọ́.
Igi òró. Àárẹ̀ ọmọ làyẹ̀ rí.
Kó máa sọ wípé wọ́n fẹ́ kí olórí jagunjagun di méjì ní ilẹ̀ Yorùbá. Orí kwẹ́sẹ̀ tó yẹ kó máa bí Yorùbá máa bí léèrè pé ta ló fi jẹ́ olórí jagunjagun. Ọmọ Yorùbá, èmi ò ń ṣe olóṣèlú o, mi ò dẹ̀ campaign fún bàbá Bọ́lá Ahmed Tinubu o, ṣùgbọ́n ẹ jẹ́ á ronú wa wò. Àtíkù ò lè ṣe wá lóore, Òbí ò lè ṣe wá lóore. We must not miss this opportunity. Ìbọn AK-47 láwọn Fúlàní tó fi fẹ́ ti wà yìí o. Mo wo fídíò kan lẹ́nìí mà, Àsárídòkúbọ̀ ń jáde nínú mọ́tò, ẹ̀rọ pé ààrẹ orílẹ̀-èdè ni. Níbi tí Jonathan ró wọn lágbára dé. Bóò ní bóò lọ̀bọ̀ ṣe sorí tí ìnàkí Yorùbá ò ṣe. Bí a bá ní orí ọ̀fẹ́ pé Tinubu wà ń bẹ̀ náà, tí a bá rú ọmọ Yorùbá lágbára, màmá mi, ẹ jẹ́ kí n sọ kankan fún yín mà. Bí Fúlàní ṣe wọ́n ṣe náà burú tó yìí tí wọ́n tẹ́tì tó, ìjọ wo lẹ́ni kọ́ lọ sí Niger Delta? Wọ́n máa
Bàbá Èkìtì yẹn dẹ̀pẹ́ ìdí lórí péjì Yorùbá Wuyì láàárọ̀ yìí. One of the most terrorizing terrorists, wọ́n ti mú ní Delta ní ìjẹta. Ẹ̀hún Abubakar Usman, ó wà lórí YouTube Yorùbá Wuyì.
Wọ́n pa wọ́n ní.
Live and direct ni wọ́n mú.
Ṣùgbọ́n ẹni tó jókòó tó pẹ̀lú ọ̀pá òro, information minister, a minister of strategy, ó ṣà máa rojọ́ lọ ní ẹnu ẹ̀dá ẹnu yọjá a máa condemn ẹni tó ń ṣe.
Ọ̀nà ẹ̀gbọ́n nípa.
Yorùbá, já ronú o, já ronú o. This is opportunity láti ṣẹ́ni wọ́n ní ọwọ́ ẹ̀ ò tí ì tẹ̀kú dà, òun béèrè ikú tó pa bàbá ẹ̀. Àtẹkùyà ló ń tọ̀ máa jẹ. Tí Tinubu ò bá ti lọ, tí a bá ti fún Tinubu lórí ọ̀fẹ́ láti ró ìran Yorùbá lágbára náà, màmá mi, àtọ́ for life, for life. Ọ̀rọ̀ ó ní bàbá Èkìtì oníṣẹ́ kìí ṣe pé tàwọn ọmọdé yìí ó máa dàbí ti ṣíbọ̀gẹ̀ ni. Mo ní adákẹ́jà bí èṣù ní Tinubu, ó mọ tó ń ṣe. See the Minister of Defence, Christopher Musa, ẹ jẹ́ ká tún dúpẹ́ náà lọ́wọ́ ẹ̀ náà.
Ọ́ Christopher Musa, bàbá o.
Ó ní ẹni officer tó bá dúró di order kó tó shoot ní bandit, ó ní we will treat you like a bandit.
Like a bandit, yes.
Máa orí ọ̀pẹ Sunday Igboho tá à ń rí jẹ́ ní mà. Ẹ máa múra à ń lọ sí Kwara o. Ìgbòho máa sọlẹ̀ sí Kwara gbìgà.
Ẹ má bẹ̀, ẹ má bẹ̀, bàbá Èkìtì, ẹ má bẹ̀ kínní yìí.
Mi ò fẹ́, mi ò tí fẹ́ tán, mi ò tí, mo sì ń pẹ́, mo sì ń jẹ́ lẹ́sẹẹsẹ ní.
Ọ̀rọ̀ bàbá Èkìtì ti sú mi.
So information minister, ààrẹ onífùfú á tún lè rí ẹjọ́ rò. Ìrònú ìkòkò ló máa Ló máa pa wọ́n.
Máa pajá.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí, ẹ ṣeun o.
Adúpẹ́.
Ẹ ṣeun gan.
Adúpẹ́.
Ẹ jẹ́ ká mọ̀ pé a ní bàbá.
Ta ló sọ pé àní bàbá káyì àní bàbá? Ta ló sọ pé àní bàbá káyì àní bàbá? Àkànbí Tinubu bàbá wa, káyì àní bàbá, àní bàbá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, àwọn abiyamọ ti sọ̀rọ̀ ètí nù pé kì í ṣe ti ṣí, kì í ṣe pé Chibok
Chibok girls. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bàbá Tinubu nínú ìran Yorùbá ò ní rí bẹ́ẹ̀.
Bàbá Èkìtì.
Tó tẹ̀nìyàn tó bá jókòó níbí kan mà tó ń condemn Nàìjíríà mi tó ní wọn àmọ́ṣẹ́ torí pé wọ́n fly drone. Amẹ́ríkà tẹ wáyé pé tí àwọn Amẹ́ríkà.
Amẹ́ríkà máa fly drone, máa fly everything ní jet, gbogbo ẹ̀ máa fly.
Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ Gani, ibo ló ti kọ́ṣẹ́ ogun tóbi wá ń pera ẹ̀ ní olórí jagunjagun ilẹ̀ Yorùbá.
Jagun ló ní.
Kẹ́rí gbogbo ta tí gbogbo tí gbogbo wa ò bá kó ẹnu bo Gani, ẹ̀mí ọmọ Yorùbá tó máa fi ṣòfò sí pọ̀.
Jagun ló ní Bẹ́ẹ̀ni, bàbá Èkìtì.
Tí a bá kó
Bàbá Èkìtì, mo fura sí kinní kan, mo wá ní kí sáré bèèrè lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń wò mí àti bàbá Èkìtì náà. Ní ìgbà tí ìró ẹkùn ti bọ́ta, bàbá Èkìtì, ṣé ẹ rí pé à ń jínigbé ńlẹ̀ Yorùbá, ẹ rí pé dàbẹ̀ ni pé ó mọ́wọ́ dúró díẹ̀?
Ẹ jẹ́ kí yín tì í ní kankan mà. Ẹ jẹ́ kí yín tì í ní kankan. Mo ní fìlà kan tẹ́ ṣe fún wa tọkọ ìlú ẹkùn sí mà. Tẹ́ ẹ bá mọ ìlú kan lọ́dọ̀ wa tó pè ní Ọ̀tún.
Ọ̀tún Èkìtì.
Ọ̀tún Èkìtì yẹn ní border wa àti Kwara. Tẹ́ bá ti kúrò lọ́tún Èkìtì, ẹ lọ sí, ó ti di ẹ̀kan méje lẹ́ ń lọ yẹn ti wọ Kwara. Ibẹ̀ la lọ lẹ́nìí mà, mo ṣe ń wọlé ni o, mo ṣe ń wọlé ni o. Àwa mú ìyìnrere ìlú ẹkùn wọlé. Ṣé ẹ rí bí wọ́n ṣe rí wa báyìí pẹ̀lú aṣọ ìlú ẹkùn àti cap ìlú ẹkùn? Àwọn Fúlàní yẹn wọ́n sá wọgbó lọ ní.
Kódà mo ní fídíò kan tó wọ́n ti ń jẹ ẹrù wọn báyìí báyìí.
Àwa rẹ́rìn-ín, màmá mi, àwa rẹ́rìn-ín. Mọ́tò tá a gbé lọ tún ṣe ọba yìí tì láàrin inú igbó pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ làwọn bá tuntun gbé. Bàbá ẹja dúró kó tutù. Nígbà tá a dúró tẹ̀mà, mọ́tò kọjá, ká má sọ pé àwọn Fúlàní.
Irú ẹkùn ní sẹ́, Àdìsá ní sẹ́, ìyálàjà anybody.
Irú yìí yinra ẹ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ, the ìrù ẹkùn belong to all the Yorùbá. Ojúlówó ọmọ kan ni o. Ojúlówó ọmọ kan. Ìjẹta mà, ìjẹta, over 80 àwọn ọmọ OPC Gani náà wàá bá wa pé kájọ ká open gate fún àwọn náà fẹ́ jọ yẹn. Àwọn nínú ẹ̀ lọ́bọ̀gà yín. Wọ́n wá ní tó bá jẹ́ pé ọ̀dọ̀ ní òfìfẹ́ la máa kó wọn lọ. Kán lọ Already.
Kán lọ búra. Ìwé ẹkùn ní sẹ́.
Already. Màmá mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi mà.
À ń gbọ́ yín.
Mi mà. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jáde síta tó ń sọ jargon, àwọn ẹni tó lead wọn wá, ó ní nígbà tó máa búra nínú OPC, nígbà tó OPC sì jẹ́ OPC, ó ní ilẹ̀ Yorùbá làwọn búra fún, kì í ṣe Gani. Ṣẹ́gbọ́n mi mà?
À ń gbọ́ yín sà.
Ó ní ṣùgbọ́n nígbà tí Gani gba èkú dà tán, ó yí i padà, ó sọ̀rọ̀ àìjọ lọ́rùn mọ́ wọn lọ́wọ́. Ó ní tó mo ní ẹ dalẹ̀ nìyẹn. Ó ní bàbá àwọn ò dalẹ̀, torí ilẹ̀ Yorùbá làwọn búra fún. Ìkan nínú wọn, ó ní nígbà tó ń ti tẹ̀lé Gani, ayé wọn ò ní túmọ̀ mọ́. Ó nígbà tó lọ wádìí ẹ̀kọ́, wọn ní ilẹ̀ Yorùbá ló ń bá òun jà, òun lẹ̀ ló ń gbé wọn wọnú ìbúra. Ẹ gbọ́ kẹ́sẹ̀ tí ẹ fídíò ọmọ tí mo send sí yín, ṣe ẹ ti play?
Èwo?
Àrà tí ọmọ yẹn ni wọ́n dá lọ́kọ́ta.
Ah, mo ti wá, mo ti play ẹ, mo ti play ẹ.
Tó mà tí a bá tètè gbára wa lọ́wọ́ Gani oní ààrẹ òfùfú, ẹ̀mí ọmọ Yorùbá tó yìí máa wé lọ́wọ́ ẹ̀ ṣe pọ̀. Ìtìgbẹ́ gbogbo wa ká dẹnu bò náà, ká dẹ̀ pé bàbá wa Ọ̀wọ́ Adé kó rọ̀ lóyè, káwọn Ọ̀yọ́ kó rọ̀ lóyè.
Wọn lọ́dọ̀ kọ́ ní kọ́rọ̀ lóye sẹ́yìn fẹ́ jẹ Ọ̀nà Kakanfò ni.
Ẹ máa gbọ́ mi mà, ní rákì oyè Ọ̀yọ́, ṣe gbọ́ mi? Ẹni tó sọ́ra rẹ̀ di bàbá bàbá rà mọ́ wa lọ́wọ́ yìí, ní rákì oyè Ọ̀yọ́, ibi karùn-ún ní Ààrẹ Ọ̀nà Kakanfò wà. Ṣe gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Àwọn Ọ̀yọ́ Mèsì sì ju Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Lẹ́yìn Ọ̀yọ́ Mèsì ní Báṣọ̀run, lẹ́yìn Báṣọ̀run ní Balógun, kó tó wá ká Ààrẹ Ọ̀nà Kakanfò tó tẹ̀ wá sílẹ̀ sọ́dọ̀ ẹ̀dí olórí ogun mọ́ wa lọ́wọ́, tó ń gbẹ̀mí wa, tó ń wèsì ẹ̀mí wa. Mo ti sọ ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá pátápátá, ẹ̀ ń tara yín ni o. Ẹ gbọ́ mi o, mi ò, I don't go against any religion o, But tí ibi tá a bá ti rí òdodo ọ̀rọ̀ tí a bá ti sọ, ṣẹ́gbọ́n mi mà, tí wàhálà ẹ̀ bá délẹ̀ tẹ́, gbogbo wa lájọ máa jìyà ẹ̀ bí eléyìí tó jà ń jẹ lọ́wọ́ yìí.
Ká sọ. À ń gbọ́ yín.
Gbogbo ẹ̀yin tẹ oníṣẹ̀ṣe, tẹ gbé ṣẹ̀ṣe dání, tẹ bá fẹ́ ṣọdún kan, tẹ ẹ̀ ń pe Gani bẹ̀, èèwọ̀ ni Gani fún tẹ ẹ pè fún, èèwọ̀ ló fi jẹ, ló fún wọn jẹ. Ṣé ìran bàbá ẹ bọ? Ṣé ìran bàbá ẹ bọ Òkú rí? Ṣé ìran bàbá ẹ bọ Ọ̀sà rí? Ṣé ìran bàbá ẹ bọ Ajérí, ọbọ Ọ̀ṣun rí? Tẹ bá fẹ́ ṣe festival kan, ẹ aláwọn ń gbàṣà ga, tápà wa ń gbàṣà Yorùbá ga, ẹ mọ̀ pé èèwọ̀ ló fún wọn jẹ. Alábàjọ tí gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ nílẹ̀ Yorùbá. So ẹ̀yin tẹ́ gbé nǹkan ìṣẹ̀ṣe àwọn bàbá wa dání, ẹ gbọ́dọ̀ kẹ́ ẹ gbọ́n nínú, kẹ́ ẹ gbọ́n níta. Gani òun ṣe ọ̀rẹ́ yín, ṣe gbọ́ mi? Gani òun ṣe ọ̀rẹ́ yín.
Ẹ ṣeun, bàbá Èkìtì, for now. For now, ẹ ṣeun gan. A tún máa pè yín. Ẹ̀yin èèyàn mi, ṣé ìgbà tí olóyè Sunday Igboho ti gbèrò ẹ̀kú bọ́ta, ṣé ìjínigbé nílẹ̀ Yorùbá sórí ìdí tàbí òrìdí? Congratulations, wọ́n ti fi wọ́n lẹ̀. Àwọn ọmọ wa lọ́yọ̀ọ́ ti bí àtàwọn tíṣà wa, adúpẹ́ pa àdákẹ́. Ẹ jọ, màámi, mo dúpẹ́ Adénúgà, thank you for the super sticker. Àwọn yẹn máa lọ sókè o. Àpò tó kẹ́mu òkè ìyá àpò yóò ní gbẹ. Àpò oríire o, congratulations.
Gbogbo àṣeyọrí o.
Ah, gbogbo alájọ ṣàṣeyọrí o.
Ààrẹ òkú ọ̀pọ̀ Ọ̀yọ́.
Gbogbo alájọ ṣe, gbogbo alájọ ṣe, gbogbo wa ni.
Ààrẹ òkú ọ̀pọ̀ Ọ̀yọ́ là sí o. Lágbára Ọlọ́run, ẹ Yorùbá Wuyì, iṣẹ́ kan ni mo wá fẹ́ ká ẹ tún ṣe ń sìn, mo dẹ̀ mọ̀ pé máa ṣàṣeyọrí o.
Àṣẹ.
Ẹ jọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ fún ààrẹ wa ìyẹn bàbá Bọ́lá Tinubu. Ẹ kíní kan Ọ̀yọ́ park wọn yẹn, wọ́n dà àwọn security kan wọbẹ̀ lọ, any structure tó bá wà bẹ́ẹ̀, kán lọ demolish ẹ̀, wọn fẹ́ rí èèyàn bẹ́ẹ̀.
Àwọn náà ń gbọ́ báyìí, wọ́n wà níbí, wọ́n ń gbọ́.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo.
Wọ́n ń gbọ́.
Ẹ jẹ́ ṣàṣeyọrí lórí eléyìí, Ọlọ́run á fún yín ṣe ṣàṣeyọrí.
Ọlọ́run á bá wa ṣe, àṣẹ.
Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run á dé títí náà sáadá tiwa náà.
Àṣẹ o, àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣàṣeyọrí eléyìí o, ojú ti gbogbo àwọn ọ̀tá Sunday.
Ojú tọ̀tá o, ojú tì wá o.
Ẹ ṣé o.
Yegede o, ojú tì wọ́n o, yegede o, ojú tì àwọn ọmọ OPC, yegede o, ojú tì wọ́n o, yegede yegede. Wọ́n fẹ́ kí ẹ̀mí wọn, ọkọ̀ yóò ní balẹ̀. Ọ̀nà mine no go touch ground, ọ̀nà mine no go touch ground. Ẹ bá gbóhùn sókè, bàbá mi. Yegede ẹ, yegede o, ojú tàtà o, bàbá mi, congratulations. Máa kàn bí ọmọdé rẹ torí ìrírí. Ẹ̀lú àgbẹ̀, má gbọ́ wa nínú ilé, 2 minutes náà lè máa lò ó. Ẹ̀ló, à ń gbọ́ yín, ọ̀tá pòfo. Tẹ́ bá ti lóòótọ́ fi ń gbọ́ wa nínú ilé tán, kẹ́ pè wá padà. Yegede ó, ojú tì wọ́n o, yegede ó, ojú tì wọ́n o, ó lọlẹ̀ pẹ̀pẹ̀. Màámi, ẹ bá mi gbóhùn sókè. Màámi, congratulations, àdúpẹ́. Ẹ̀yin là ń gbọ́, màámi, ẹ̀yin là ń gbọ́. Àdúpẹ́, àdúpẹ́. Àṣẹ. Àṣẹ.
Iṣẹ́ tó tutù, iṣẹ́ àlàáfíà, iṣẹ́ oore ọ̀fẹ́, iṣẹ́ ìbùkún, a máa jẹ́ lára àwọn ọmọ wọn yẹn. Lórúkọ Jésù, gbogbo wọn, ara Ọlọ́run mú wọn lára dá. Ọlọ́run mú wọn lára dá lórí gbogbo onílẹ̀ kígbe. Èmi báyìí ní tí mo fẹ́ jẹ iná, iná mi máa jẹ lálẹ́ yìí. Because mo ti sáré pé àwọn tí wọ́n kàn lọ́jọ́ ní, àwọn náà ni wọ́n ti rí. Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, òní fọmọ ṣe, òní fara ṣe, òní fọkọ ṣe. Lágbára lọ́gbà tí ilẹ̀ Yorùbá bá máa dé, ẹnì kọ̀ọ̀kan wà ní pẹ̀lú. Gbogbo àwọn báǹkì rẹ̀ pátápátápátá wà ní pẹ̀lú. Lórúkọ Jésù, àtúbọ̀ máa lọ síwájú. Ọ̀rọ̀ yẹn máa dùn létí aráyé.
Àṣẹ o, ẹ bá mi ṣàṣẹ, àṣẹ o.
Àṣẹ. Lórúkọ Jésù, wọn ní bí ẹgbẹ́ ṣe lágbára Ọlọ́run. Ṣé ẹ rí ṣé ẹ rí ẹbílẹ̀ kó máa fọ ẹni kó máa fọ wú sọ́kàwé kiri, ara ló ń ta. Bó ṣe ń pọ̀ kiri, bó ṣe ń rojọ́ kiri, ó ti lọ rojọ́ lọ́dọ̀ ẹ̀ iná ti Pásítọ̀ Gabriel, ó tún lọ rojọ́ ń bẹ̀.
Àgbàlá Gabriel.
Tó ẹ wo, àti borí ọ̀tá àmàlẹ́yìn òdì. Eléyìí ká máa ṣe tá a lọ fún Tinubu. Kó jọ kó bá kó tẹ̀sẹ̀ bá kọ̀ fẹ́ kó bá wa já, kó ní kálukú máa lọ ká kúrò lọ́dọ̀ àwọn wèrè wọ̀nyí. Àwọn tó gbà, àwọn tó sì tọ́ wẹ̀, àwọn àpò tí bá ti rántí ọmọ tó sì lé lórí yẹn, ojoojúmọ́ ni mò ń fọwọ́ gbá ọ̀nà tí.
Tí mo ṣèpè fún àwọn Fúlàní, mo ṣèpè fún àwọn Fúlàní yẹn ni. Láti lọ́wọ́ ọmọ láwọn yóò ti rẹ̀ wọ́n kàn máa pààyàn wọn ewé náà máa tún ṣe láìpẹ́. Ẹ wo, a máa borí ọ̀tá, a máa rẹ́yìn òdì. Ẹṣẹ́ ẹjẹ́ ti jẹ́ kẹ́ lèmi tó wọlé. Ọṣẹ́, mo dúpẹ́, ó dàbọ̀.
Ó dà, màmí, ẹ ṣeun. Ah. Ó yá, àwọn ọmọ ayé, ẹ ṣé o, thank you for the video, thank you o. Ó yá, àkọ́bí ní sẹ́ aláì ògún gbọ́, inú mi ṣáàdùn, inú mi inú bí odò tó gbọ̀kẹ́ ata ni. Ẹ̀hùn Iswat, ẹ bá wa gbóhùn sókè o. Iswat, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Iswat ṣe wà ń bá wa gbóhùn sókè. A máa drop yín o, èèyàn kí wọ́n sórí péjì wa wá dúró síbẹ̀ o. Yegede o, ojú tàtà o, yegede o. Alósọpá àní bàbá káyì, àní bàbá àkọ́bí ọmọ olódò sẹ́jàmà bàbá wa káyì, májàsọ́lá bàbá wa káyì, àní bàbá. Ta ló sọ pé àní bàbá káyì, àní bàbá? Ẹ bá gbóhùn sókè.
Yorùbá wù jẹ́rí, ògo plus ògo is equal to àṣeyọrí.
Ògo plus ògo is equal to àṣeyọrí, another lamba. Ẹ yẹ gbóhùn sókè, à ń gbọ́ yín sà.
Ògo, ògo, ògo bàbá Tinubu plus ògo Ìgbòho.
Is equal to àṣeyọrí.
Ògo is equal to àṣeyọrí. Ògo méjì tó ń ṣàn lọ́wọ́ lọ́wọ́ ẹni yẹn.
Ògo ṣáná wọlé.
Àǹtí Gani ológun àná àti bọ̀dá Ṣèyí Mákindé ológun jẹta, wọ́n ti wọnú gbó lọ.
Freedom at last.
This is the downfall of OPC. They never see anything. Downfall wọn làwà yìí. Ṣé wàá rí lọ́wọ́ tá a wà yìí? Bàbá Tinubu, ẹ gbàdúrà o, ẹ gbàdúrà fún 2023, 2027, ìgbàgbé bàbá ti wọlé.
À ń gbọ́ yín o.
Wọlé. Kódà pé tó bá ṣe tó bá ṣe tó lọ tó ń tọ́nà àwọn tó lò náà rẹ̀, bàbá ti wọlé. Kí wọ́n gbàgbé gbogbo ìṣẹ̀lẹ̀, bàbá wọlé. So àwa ń bú wọn tẹ́lẹ̀.
Àṣẹ o. Ẹni tó pè yẹn, stop, a máa pè yín padà. A máa stop, stop, a máa pè yín padà. À ń gbọ́ yín sà.
So bàbá Tinubu ti gbójú tì mí báyìí sí. So àgbà tí wọ́n báyìí, ẹ gbàgbé kọ́nìtò kọ́gbọ́ kọ́gbọ́ Lẹ́yìn wọn.
Gbogbo ọ̀sán.
Ṣẹ́rí Àdìsá, Ọlọ́run ló ń tó Àdìsá. Ìgbàgbọ́ ìṣẹ̀lẹ̀. No matter àdúrà tí èèyàn lè gbà, no matter tí èèyàn lè ṣe, Ọlọ́run pa ẹ̀ ló ń sọ. Ẹni tó lọ́n bá ti ń sọ, ẹgbàá gbogbo ìṣẹ̀lẹ̀, èèyàn kan ò lè rí mú. Bọ́ọ̀ Àdìsá yìí jẹ́ nìyẹn, kò lè rí mú. Bàbá lásán fún ẹ tẹ̀sí kò láyé ni. Èyí máa fi dé múra, ẹ̀wọ̀n ń bọ̀ fún ẹ. Ẹ̀wọ̀n náà ṣe ètò bá ti fún àwọn afẹ́sẹ́ àwọn sábẹ́ pé ikú ire.
Ó dà, ire gbàǹgbà, ó dàbọ̀. Ó ti lóun ò bá ààrẹ tó wà ń bẹ̀ ṣe lóun ò bá wọn ṣe, àwa náà ò dẹ̀ fẹ́. Ẹ bá wa gbóhùn sókè o. Àwọn ọmọ wèrè, ẹ máa sákú ní sẹ́ẹ̀. Ẹ bá wa gbọ́, à ń gbọ́ yín. Olúwa ṣe.
Ẹ ṣeun o, Ọlọ́run máa máa gbà fún yín o. Ẹ ní ṣìṣe o.
Àṣẹ.
A máa gbé òkò délé.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, báwo ní ọmọ yóò ní ọmọ yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, aláṣẹ tó ń gbé nígbà tẹ̀lé nígbà wà ní kíní ní ọdún tá a lọ sí United Nations ní ó sọ̀rọ̀.
Ok, ẹ ṣé máa o.
Wá ṣeun o. Inú mi dùn, inú mi dùn. Ah, inú mi dùn. Wọ́n ti dé, wọ́n ti dé.
Wọ́n ti dé o, wọ́n ti dé o, wọ́n ti dé, ti fa ọmọ wálé. Àdúpẹ́, àlàáfíà láyé o. Ọlọ́run ṣe, àṣẹ, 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 àṣẹ Èdùmàrè. Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun o. Ó dà, wọ́n ti dẹ́gun wọn, wọ́n ti ń sá lọ. Àwọn wèrè, àwọn wèrè ń sá lọ, wèrè rẹ. Mi ì ní lè pè yẹn fún yín lẹ́nu, bóyá ọ̀la lágbára Ọlọ́run. Wọ́n ti dẹ́gun wọn, wọ́n ti ń sá lọ o. Àwọn wèrè ti ń sá lọ o. Àwọn wèrè rẹ, wọ́n ti ń sá lọ o, wọ́n ti ń sá lọ. Ó dọ̀là, ó dọ̀là fẹ́mi àti Ọlọ́run tó wà tàbí ọ̀la. Ẹ bá wa gbóhùn sókè, ṣùgbọ́n mi, Ọlọ́run ṣàánú fún mi. Ẹ bá wa gbóhùn sókè.
Ohun tí mi fẹ́ sọ ń bẹ̀ ní Ohun tẹ́mi fẹ́ sọ ń bẹ̀ ni pé ó yẹ kó wọ adé ronú ní ìsìn wípé kí ọ̀rọ̀ adé kó ronú ní ìsìn wípé ìṣọmọ Yorùbá tí ẹnìkan bá ṣe mistake kan, ẹnìkan ló máa correct mistake yẹn. This is the time tí ọ̀rọ̀ adé máa correct mistake Aláàfin Ọ̀yọ́, ti yọ Gani kúrò. If not, wàhálà máa pọ̀ fọ́wọ́ adé fúnra rẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá àti lẹ́yìn ìgbà tí Yorùbá bá di nation tán. Ọ̀wọ́ adé gbọ́dọ̀ take step lórí ẹ̀ ní Aláàfin Ọ̀yọ́. Ìmọ̀ràn tèmi nìyẹn.
Ó dà, ẹ ṣeun bàbá mi. Ó yá, wọ́n ti send ẹ̀ sí mi. Wọ́n ṣe kó wọn dé, wọ́n ti kó wọn dé o. Wọ́n ti kó wọn dé o. Òye wá wì, ó yá clear. Yorùbá wì, ó yá clear, clear fún ọ̀sẹ̀, clear fún Olúwa ṣe o. Wọ́n ti lọ gbà ọmọ wa rèé o. Wọ́n ti lọ gbà ọmọ wa rèé o. Kò bí o ṣe léyìí o. Olúwa o ṣe o. Wọ́n ìgbà ọmọ wa wà ní ẹgbẹ́ àwọn ni mo pè tán sí. Mò ń bọ̀. Ẹlẹ́ Yorùbá wù, inú mi kàn ń dùn. Ta nínú ẹ̀ tó ń dùn bíi tèmi báyìí? Ẹ jọ, ta nínú ẹ̀ tó ń dùn bíi tèmi báyìí o? Olúwa o ṣe. Ó jẹ́ kó polówó ọjà mi, mo ti gbàgbé láti polówó ọjà. Wọ́n ti send fídíò mọ́ yẹ kó wọn dé, wọ́n ti send ẹ̀ sí mi, màá pè ẹ̀ fún yín dáàbò.
Hello.
Ẹ ló, à ń gbọ́ yín sà, wà pẹ̀lú yín.
Tó ayé làwọn.
À ń dá yín lóhùn sà.
Hello.
Hello sà.
Ẹ á kú oríire o.
Oríire nìyẹn sà o.
Á kú oríire o.
Oríire ni o.
Ọlọ́run ṣeun o.
Ọlọ́run ṣeun o.
A dúpẹ́ kí gbogbo wọn dé tán dé pọ̀ tí ò sẹ́ni kankan tó sọnù nínú wọn.
Adúpẹ́, adúpẹ́.
Ọlọ́run ṣeun.
Adúpẹ́.
Ẹ mọjọ́ tí aṣọ funfun ti ṣépè fúnra ẹ̀ ni.
Ìjọ wo ni?
Ó rò pé òun sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ni. Èpè ló ṣẹ́ fúnra ẹ̀. Ìjọ tó ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ṣe pẹ̀pẹ̀pẹ̀, wá wálẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, wá wálẹ̀ pẹ̀pẹ̀. Ìjọ yẹn ló gbọ́.
Hello.
Sọ̀rọ̀ mi yé.
À ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín sà.
Ẹ àlọ́jọ́ tó ti ó ṣèpè fúnra ẹ̀ lọ́jọ́ tó sọ pé àwọn kan wálẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, wá wá tó bẹ̀rẹ̀ tó ń jó tó ń kú tó ń ga.
À gbọ́ yín, à gbọ́ yín sà, à gbọ́.
Ìjọ yẹn ló gbọ́ fúnra rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ wálẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Ìjọ yẹn làwọn alálẹ̀ ti padà lẹ́yìn ọ̀nà ti ṣépè fún.
Ẹ ṣeun gan. Bàbá wa yìí, network wọn yẹn ó ń lọ ó ń bọ̀ ni. Ẹ jọ, ẹ tẹ́wà lórí TikTok, bá ti pè yín, bá ti gbé yín wọlé, wọn bá wa power tap ní ẹ, power tap TikTok máa drop yín ni o. Bá ti gbé yín wọlé sórí TikTok, wọ́n ní kí n máa send kíní kan kí tó máa gbé yín wọlé, mo ti gbàgbé. Ẹ send at me ká tó gbé yín wọlé, ẹ bá wa sọ fún wọn, mi ò lè fẹ́ sọ. Ẹ bá wa gbóhùn sókè o.
Akóríire o.
Oríire ni o, oríire ni o, congratulations o.
Mo ṣe lè dúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a lè dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Ẹ Ọlọ́run á jẹ́ kí bàbá yẹn pẹ́ fún wa o.
Àṣẹ. Àṣẹ.
Olúwa á jẹ́ kó borí àwọn ọ̀tá ẹ̀. Kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà tẹ́ wà for time.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ bá wa mute ká má drop yẹn jọ má.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi tẹ̀ fún mi mo tẹ̀ wá short of word, mi mọ̀ nǹkan tí mo lè sọ.
Bóyá bóyá iṣẹ́ everybody nìyẹn.
Ọlọ́run á dẹ̀ Ọlọ́run á fún wa níjà ìjà.
Ọlọ́run bá wa jà o.
Ọlọ́run á dójú tì í. Àti Ṣèyí Mákindé tó gbógun dìde, Ọlọ́run á dójú tì wọ́n.
Àṣẹ.
Ọlọ́run, ìjà Ọlọ́run náà ń jà. Ìdájọ́ Ọlọ́run wà lórí gbogbo wọn tó ń fi àwọn ọmọ ọlọ́mọ play politics. Ó ga o.
Ẹ ṣeun gan, ìyá mi.
Ọlọ́run ló lè bá wa túbọ̀ yẹn ṣe. Mo kàn fẹ́ kí ẹgbẹ́ adúpẹ́, akú oríire ni o.
Ẹ ṣe mà.
Adúpẹ́ o.
Yes ma.
Àti fojú sunkún ọmọ wa, àbí àwọn náà ò dẹ̀ ní fojú sunkún ọmọ wọn mọ́ o.
Àṣẹ o.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣe màmí.
Ẹni tó dẹ̀ kú, Ọlọ́run bá wa tẹ sáfẹ́fẹ́ eré tó pa.
Àwọn méjì ọlọ́ba wa tó wọn sáfẹ́fẹ́ rere, àṣẹ.
Èyí ẹ̀ á dá o. Ọlọ́run ní ṣe ló bá kúrò, Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí.
Àṣẹ.
Adúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu o, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà, sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ pariwo, tẹ́ ẹ jẹ́ tó kọ̀rọ̀ dùn gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé o.
Ẹ ṣeun sà.
Jẹ́ old Ọ̀yọ́ park yẹn, wọ́n ní láti ṣiṣẹ́ sórí ẹ̀ tó ń gbé tó fi ṣe kókó ilé yẹn. Wọ́n ní láti ṣiṣẹ́ lórí ẹ̀ kí security lè tight nílẹ̀ Yorùbá, kó má gbé òkè ayọ̀ wá sílẹ̀ Yorùbá. Àwọn ń pààyàn, àwọn yìí náà ló kó gbà wá, kó gbé wa lékè gbogbo wọn.
Àṣẹ Èdùmàrè.
Tó gbà wá kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní mùjẹ̀mùjẹ̀ Nàìjíríà, àwọn terrorist yẹn. Ọlọ́run á gbà gbé wa lékè gbogbo wọn o.
Àṣẹ.
Ọlọ́run ò ní fi wá ṣe fítì fẹ́ṣù o, àti àwọn ẹbí wa àtàrà wa.
Èṣù òṣèwà ò, àṣetánì ló ń ṣàbúrú o. Ẹ ṣeun.
In the name of Jesus.
Yes ma. Ẹ jọ, tẹ bá wà lórí TikTok yẹn, tẹ bá mọ̀ pé ẹ lè bá wa mute, ẹ lè bá wa drop ara yín àbí ká drop yín lórí péjì yìí. Àwọn àǹfààní ìgbà yẹn sígbà kẹ wọlé, kẹ bá wa mute. Bàbá òye àbí bàbá òye lórúkọ yín, ẹ bá wa mute àbí kẹ drop ara yín sà. Ẹ má bínú màámi, kò tí ì kàn yín torí ọlọ́, má bínú. Bàbá òye, bá wa, bàbá òye àbí bàbá Èkìtì, ẹni sùúrù. Ọmọlọlá, ẹ bá wa mute. Bàbá òye, bá wa mute. Ẹ jọ̀ọ́, má bínú sà, ẹ má bínú mà. Akálẹ̀ of the universe. Ọmọlọlá, lẹ́yìn ilé àní sọ fún yín mọ́mà, a máa drop yín ni mà, kò kí n ṣe pàṣẹ ṣakọ. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kúrò lẹ́ mà o.
Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú oríire o.
Yes ma.
Ayọ̀ wa ò ní dìbàjẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run máa ró alágbára o.
Àṣẹ Èdùmàrè o, àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọlọ́run á tún lè kí náà ṣe o, ilé yóò ní bàjẹ́ àníká kí ní o.
Ẹ ṣe ń gan. Àdùkẹ́, bá wa wọ̀ mí ìtẹ̀, bá wa gbóhùn sókè. Ẹ ṣe màámi o, God bless you o. Àdúpẹ́, kú oríire o. Àkọ́bí ọwọ́ lódò sledgehammer. Àdùkẹ́, ṣe wà ń bẹ̀? Tẹ́ bá síbẹ̀, bàbá òye, ẹ bá wa gbóhùn sókè. Àdùkẹ́, ẹ má bínú, máa drop yín. Bàbá òye, ẹ bá wa gbóhùn sókè. Sẹ̀mí ifá, ẹ bá wa gbóhùn sókè. Bàbá òye, ó dàbọ̀, a máa drop yín, ẹ má bínú sà, à ń gbọ́ yín. Àjọ ń ṣètò yìí, ẹ kò fẹ́ dúpẹ́ ni, inú everybody ṣáà ń dùn ní. Èyà èyà èyà, adúpẹ́, adúpẹ́. Elédùmarè á ṣe ní rọrùn. Ẹ ṣe, ẹ ṣe ń gan. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, bàbá Èkìtì, ẹni sùúrù, ẹjọ. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube àti Facebook, ẹ jọ, ṣé ẹ̀ ń gbọ́n tó wà lórí TikTok? Ṣé wọn mú wa kalẹ̀ lẹ́ẹ̀ni? Please, tẹ́ bá ń gbọ́ wọn, ẹ jẹ́ ká gbọ́ o. If you're on YouTube and Facebook, tẹ́ bá ń gbọ́ àwọn tó wá ń sọ̀rọ̀ lórí TikTok, ẹ jẹ́ ká gbọ́. Ẹ bá wa kọ yes tẹ́ bá gbọ́, ká mọ̀ ta tó máa ṣe. Ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Ah, hello ìyá wa.
Bàbá wa, ẹ̀ ní dààmú.
Congratulations o, gbogbo ọmọ Yorùbá.
Congratulations.
A ní dààmú o.
Wọ́n ní Yorùbá wí ní sẹ́, àwọn tí Yorùbá wí.
Kò ní ti gbogbo wa o.
Àṣẹ o.
Gbogbo ó sà.
Ó ṣà.
Sẹ́rí Barrister ó Sẹ́rí Barrister ó kọrin kan.
Ẹ ń gbọ́. Nípa ló ṣe kọ́.
Tó bá tó sọ fún Ìgbòho, tó kọrin, tó fi kọrin kí Ìgbòho àti Ìbà Gani Adams. Ẹ ní báwo ló ṣe kọ?
Báwo ló ṣe kọ́?
Ó ní kì í ṣẹ̀wó.
Dàńdógò kì í ṣẹ̀wù o. Kì í ṣẹ̀wù o. Ẹ̀mẹ́ẹ̀mejì ni, ẹ má bo.
Ẹyẹ lè padà.
Ra òfo. Kì í ṣẹ̀wù o. Dàńdógò kì í ṣẹ̀wù o. Kì í ṣẹ̀wù o. Dàńdógò kì í ṣẹ̀wù o. Kì í ṣẹ̀wù tọmọdé lè gbé. Ẹyẹ lè pa kádàrá òfo. Ẹ ò ṣe.
Sẹ́rí ó fẹnu wúgèètì, fẹnu wúgèètì yá mi. Ó ń fẹnu wúgèètì ni, ó ń fẹnu wúgèètì ni.
Ó fẹnu wúgèètì àwọn Boko Haram dànù kó nílẹ̀ Yorùbá.
Àfìgbà tó fẹnu wúgèètì àṣírí wọn. Àṣírí wọn ti wá ó sẹ̀tù síta báyìí kó sọ sí gbogbo ọmọ Yorùbá. Ẹ ń fẹnu wúgèètì ni, ó ń fẹnu wúgèètì ni, kò lè lọ bí kankan, kò lè lọ, kò lè lọ, kò lè ṣe, kò lè ṣe. Ìgbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹnu fẹnu wúgèètì. Ìgbà tó dáàrin, ó fẹnu wúgèètì. Ẹjọ́ yẹn náà lẹ́tọ́ ó tún ti ṣe léyìí, ó tún ti tó lè ṣe o.
Ó ń fẹnu wúgèètì nìṣó náà ni.
A tún wà lórí íńtánẹ́ẹ̀tì fún yín. A fẹ́ wá gbọ́ ohun tẹ́ bá tún sọ báyìí fún ọ̀rọ̀ tẹ́ bá tún máa sọ báyìí, a fẹ́ gbọ́. Wàhálà tó bá jẹ́ pé Ìbà Gani lójú tì í, ó yẹ kí wọ́n lọ resign. Gbogbo ẹni tó bá fẹ́ kí wọ́n resign, gbogbo ẹni tó bá fẹ́ kí wọ́n resign, ẹ jọ̀ọ́, ẹ bá ní type ẹ̀ kí wọ́n lọ resign.
Ẹgbọ́n ẹ̀dá bá fẹ́ kí Gani Adams resign, bá wa kọ sí comment section.
Ẹ bá ní kọ sí comment section. Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ nìyẹn, kí wọ́n lọ resign, kí wọ́n lọ resign, kí wọ́n wulẹ̀ àfẹ́ gbogbo ẹjọ́ tí ń wá rú.
Àfẹjọ́ òfò.
Resign sí But tí wọ́n bá resign, ẹ dúró, tí wọ́n bá resign, ǹjẹ́ kí èsì bàbá pupa tóun náà tó ń tẹ̀lé wọn yẹn ló máa fẹ́ bọ́ sí
Bọ̀lá já sí báyìí. Bàtà ń béèrè lọ́wọ́ mi.
Bàbá pupa kan báyìí.
Bàtà ń béèrè lọ́wọ́ mi, ọ̀tá lẹ́tí ní kí n béèrè.
Kò yé mi nítorí.
Ẹ̀jọ̀ mọ́ bẹ́ẹ̀ wọ́n bí mí, èmi náà ń bẹ̀ ìtawà lórí comment section.
Òní ò tó fẹ́ bọ́ sí post yẹn. So àfẹ́ gbogbo àwọn bàbá bàbá yẹn mọ́. Ẹ wá ọ̀dọ́ kí Aláàfin kí wọ́n bá wa wá ọ̀dọ́, ẹni tí ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá dénúdénú, tó jẹ́ pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ yóò lè máa dìde. At least tó bá jẹ́ pé láti ìgbà tí wọ́n ti ń pè wọ́n látijọ́ tó ti pẹ́ ni wọ́n bá dá sọ̀rọ̀ yìí ni, in fact gbogbo kíní Ọ̀tẹ̀rù ń bá wọn, ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ ọ̀lẹ ni wọ́n ká
Mr. Richard, ẹ̀rọ mi tó. Bàbá Èkìtì náà ń dúró dè. Bàbá Èkìtì ni wọ́n ń dúró dè, ọ̀rẹ́ ìjọba àwọn àdúgbò Bàbá Èkìtì.
Àwọn
Àwọn àdúgbò Bàbá Èkìtì ló jọ bẹ́ẹ̀.
Ọ̀lẹ ni wọ́n.
Irọ́, irọ́, wọn kì í ṣọ̀lẹ. Àwọn àti Bàbá Èkìtì lọ̀rẹ́.
Ẹ̀fẹ̀ kó ṣe é, ó ti ṣàṣeyọrí nsìn ibi tí ẹ bá tún fẹ́ wí.
Bàbá Èkìtì ṣe wà ń bẹ̀. Ó dà, ẹ ṣeun sà. Bàbá Èkìtì ti sùn. Mr Richard, jẹ́yìn náà sí ń bẹ̀. TikTok wa ni o. Ẹ fi dédé àsìkò yìí akọ́wọ́dé o. Ó ń bọ̀ á pè ẹ̀ oríire ni. Màá pè yín, Àjọkẹ́. Ẹ wọn send at me, mi mo bá yẹn ń ṣe. No. Ọ̀dà ẹ tó bá send gift nǹkan, ṣé ó equivalent sí at me? I know, I know, kó máa bí èèyàn tọrọ bára lọ́wọ́ àwọn ni. Oh. Okay, Mr. Richard, má ti. Okay, Mr. Richard, Mr. Richard, ẹ jọ̀ọ́, ṣẹ́ríṣẹ́ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá yìí, mi kọ́kọ́ ni máa ṣe, àjọ máa ṣe ni. Ẹ bá ti ń wà lórí page mi, ẹ bá mi send bóyá àti mi àbí kí ló máa ń send, ẹ bá ti send ẹ̀. So irú kinní yẹn lè máa rán mi létí every time, èmi ò kí ń rántí. Okay. Ẹ gbọ́ bá send at me o, at me o. Ẹ̀hẹ́n. Okay. Ó dà, ẹ ṣe. Ẹ̀hún ọ̀tẹ́, thank you o. Ìyá mi, mo dúpẹ́, thank you for the super sticker. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ sì ẹ jẹ́ ká wò ó. Mr Richard yẹn sí lórí YouTube ni. Fídíò ọmọ yẹn kó wọn dé, mo fẹ́ play fún, mo fẹ́ play o. Irú àwọn Yorùbá wù yí máa ń ṣe lélẹ̀ ọ̀rọ̀ yìí. Ah, ìyá mi Abdulsalam Afusat, ẹni sùúrù, wọ́n ní is not clear on YouTube. Màá mi Afusat kò clear on YouTube, mo dára o, kí la tún ṣe? Ìyàwó Afusat, wọ́n ní kò clear on YouTube, ẹ gbọ́. Ah, Ògúndé, Ògúndé, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ o, kí ni mo ṣe? Mo ti gbọ́ sà. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ẹ má gbọ́ wọlé péjì mi, ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ kí n gbé ẹ̀kan wọlé àtọ́ play video. Ẹ̀yin náà bá wa like ètò kó má gbé show wa wálẹ̀ network, ẹ má bá wa like ètò kó má gbé page, kó má ṣe kíní kan mọ́ ẹ wá ń ṣe.
Inú mi ṣáà ń dùn ní àti àti mi o, àti mi o, mi ò kàn tiẹ̀ gbọ́ nǹkan kan bí mo ṣe wà yìí. Fídíò tí mo fẹ́ play ló wà lọ́kàn mi. Ẹ máa bá wa like, ẹ máa bá wa kọ comment, ẹ lè kọ comment 1,000 kọ̀ọ̀kan. Èmi la ò ní yọ̀ sí. Okay, yes, not clear. Màmí, ẹ ní dààmú. Ẹ bá wa gbóhùn sókè. Màmí, ẹ bá wa gbóhùn sókè dáadáa. A máa ẹ yẹ kí n tún yín pè, màmí. Tọ̀dọ̀ yín yóò clear. Ẹ bá bá wa like ètò ó yá. Wọn ló sọ pé àní bàbá ayù àní bàbá ó yá. Ó yá màmí, ẹ̀ ní dààmú.
Kò ní bàjẹ́ fún yín.
Àṣẹ.
Bá a ṣe fẹ́ kó rí.
Bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí gẹ́ngẹ́ngẹ́.
Àkànbí ọmọlódé.
Ọmọ olódò sledgehammer. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
Àwọn aládùúgbò Yorùbá wọn kì í lẹ́yìn.
Àṣẹ, àṣẹ.
Ọ̀rẹ́ àdúpẹ́.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ayélujára.
Bàbá ìyá mi. I understand. Mo understand. Mo understand.
Bàbá ẹ dákun lè tó kù, ẹ bá wa ṣe láti borí.
Bẹ́ẹ̀ni.
Orúkọ yóò ní parí nínú ìwé Àwọn àtàwọn ọmọ kò sọ̀rọ̀ yíya kò síbi tá a gbà.
Bẹ́ẹ̀ni. À ń ṣe kankan náà.
Bàbá fẹ́ tó sì kalẹ̀, mọ́ gbàgbé ẹja mọ́ nílé tí ìran Yorùbá fẹ́ dá dúró.
A fẹ́ dá dúró.
Olóyè Mọ́jàsọ́lá, my love, ìfẹ́ mi, ayọ̀ mi, ọkàn mi, Mọ́jàsọ́lá mi.
Ẹ ṣé.
Ooo, Àdìsá mi gbọ́ fún ẹsẹ̀.
Ní ìgbọ́ pé Àdìsá.
Àdìkú, àtàrùn, àtòkò, àtàṣetì, àtàdánù, olùdílé àwọn ọ̀tá, olùdílé àwọn Àwọn náà lẹ wọn.
Àṣẹ, àṣẹ.
Àwọn ni wọ́n mọ nǹkan wọn kiri ọmọ láti 100 years lónìí gbẹngbẹ́ ni.
Ìyá mi, mo dúpẹ́, thank you.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ah, mo wá dùn Yorùbá wo ni mo fẹ́
I know, I know.
Mo ṣe kọ́ ní kí ni ìdílé bí eléyìí à ẹnìkan ló kọ́ pè mí lè sùn, ó ní à mo ní ọgbọ́n wọn ìgbà tí dá àwọn ọmọdé mo yẹ jẹ tán fóònù tí wọ́n á tán fóònù bí eléyìí, mo ti ló mi dùn. Ayélàgbé, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣe, ìyá mi.
Lẹ́yìn pé mi máa ń sọ pé ọlá tí bọ̀dá Àdìsá, bọ̀dá Àdìsá ṣe o.
Ah, bọ̀dá Àdìsá ṣe. Ó ṣe o. Ó ṣe o.
Wọ́n yọ̀ǹda yín fún wa, wọ́n ṣe fẹ́ yọ̀ǹda yín fún wa, wọ́n ṣe àwọn alálẹ̀ náà bá wa dúpẹ́ fún wọn. Ẹ̀ní fọmọ ṣe, ẹ̀ní fọkọ ṣe, ẹ̀ní fara yín ṣe. Agbára Ọlọ́run, gbogbo àti ilẹ̀ Yorùbá bá máa gbé ìnira àníwá ní
Àti gbogbo wa pátápátá, àti gbogbo wa pátápátá, bẹ́ẹ̀ ṣe ń appreciate mi, mo appreciate ẹ̀yin fans mi náà.
Yorùbá máa wá gbà fúnra.
Àṣẹ.
Ìwé ní sẹ́ẹ̀.
Ìwé ẹkùn ní sẹ́ẹ̀, Àdìsá ní sẹ́ẹ̀, Májà ní sẹ́ẹ̀, Àkànbí ní sẹ́ẹ̀, àwọn Yorùbá Wuyi fans ní sẹ́ẹ̀, àwọn ọlọ́dọ̀ sledgehammer ní sẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ kú lórí péjì. Àkànbí ooo! Ó dùn mí mi lóhùn.
Ìfẹ́ mi nínú mi dùn.
Ẹ àsìkò yìí nínú mi dùn. Ẹ ṣe, ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe kó wọn dé. Ẹni tí Yorùbá wù mo kí ẹni tí bá fẹ́ wà lórí YouTube Yorùbá Wuyì, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì. Ó kọ́ tẹ́ fi ń wò wá lórí TikTok yẹn náà là ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì. TikTok wa àmọ̀ nǹkan tá a ṣe. Àwọn alágbára wọ́n ní ẹ send at me ká gbé yín wọlé lórí TikTok mi, wọ́n mọ̀ yẹn ń ṣe. Mr Richard, ìjọba káwọn tó send at me, ẹ bá mi ẹ pè mí ṣàkíyèsí, ẹ bá wa gbóhùn sókè sà. Bàbá mi, ẹ ní dààmú sẹ, ẹ ní dààmú sẹ. Àkànbí ni sẹ ní mo ṣe ń wò mí yẹn bí kí n pẹ̀jẹ̀ ló ń ṣe wọ́n, ẹ̀ ń tanra
Ó ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ èmi sọ fún yín tẹ́lẹ̀ nínú ẹ̀ṣẹ̀ wa.
Kí ló network yóò dá o, network yóò dá bọ́dọ̀ mi ni bàbá wa yẹn, network yóò dá. Àkànbí ni sẹ, haters, ẹ lọ kó sí kànga. Ó yá bàbá mi o, Àkànbí, you no go die. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ Ọlọ́run o, àpadà sábúrú má fi bala kàn bí wa. Ẹ sọ pé bàbá mi o, you no go die. Ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run o, Àpadà sábùrú má fi bá má jà sọ́lá wa. Àpadà sábùrú má fi bọ́mọ Yorùbá. Yorùbá wuyì o. Mi lóhùn òun fẹ́ kọ́ mi, àwọn mi lóhùn òun bá
Ẹ má worry, gbogbo bẹ́ẹ̀ bá ṣe kọ́ àgbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe kọ́ àgbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe kọ́ àgbà bẹ́ẹ̀.
Àṣẹ Ṣẹ̀rífà Ṣẹ̀ríjù. Adúpẹ́.
Olúwa ṣe, adúpẹ́ fún
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ fún bàbá.
Ẹni tó ń pè yẹn, stop, ọ máa pè yín padà.
Kí ló ṣe network?
Network kọ́ o, pípè ní o, pípè ní o. Fóònù mi gan ti ń ké, fóònù mi.
Ó ga, adúpẹ́ fọ́lọ́run.
Adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ fọ́lọ́run.
Adúpẹ́.
Ìyá wa Yorùbá wuyì, adúpẹ́, ṣé gan ni. Bá kí bàbá wa Májàsọ́lá, òòṣà tiwantiwa, kò ní kú láéláé.
Láéláé.
Gbogbo èrò ibi tí wọ́n bá ti ń rò ní kọ̀kọ̀, ní bàbá, ní gbangba, ní kọ̀rọ̀, lábẹ́ ọ̀run yìí àti ní òkè ọ̀run àti nínú ilẹ̀ ilẹ̀, ó máa máa dà lé wọn lórí ni, ó máa máa padà sí wọn lórí ni. Gbogbo wọn bá ṣe ń rò ní ibi ó
Ẹni tó ń pè yẹn, stop náà.
Ire á máa jẹ́ tiẹ̀.
Àṣẹ.
Gbogbo ẹni bá ti ń ro ibi pẹ̀lú ẹ̀ ní ìṣẹ́jú kan, kódà ní ìtí tó ìṣẹ́jú tó rò bí orí abẹ́rẹ́ kó tó rò tán báyìí, Ọlọ́run Olódùmarè alẹ́ ilẹ̀ Yorùbá wọn á gbélé wọn lórí. Agbára Ọlọ́run.
Ẹ ṣe, ẹ ṣe gan.
Bá ṣe ẹ lọ, a wà lẹ́yìn ẹ̀.
Mo ń bá bọ̀. Ẹ̀yin tẹ́ ń pè ẹ, tó bá ti flash wa lẹ́ẹ̀kan, ẹ bá wa stop sẹ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mi ṣakọ̀ ṣó yìí, mi ò lè dá ṣe. Tí bá ṣe tẹ̀ bá wò mí, á ti sú mi. Mi ò lè dá ṣàjọ ń ṣe ni. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ ká play fídíò yẹn. Bàbá mi o, Àkànbí, you no go die. Ó yá, ọkọ̀ wọlé, ọkọ̀ wọlé, ọkọ̀ wọlé, ọkọ̀ wọlé sà, ọkọ̀ wọlé, ọkọ̀ wọlé o, ọkọ̀ wọlé o, ọkọ̀ wọlé o. Bá a gbọ́sọ̀ ká máa padà kó máa continue láti máa bí ẹ lọ.
Ìyá wa Yorùbá wuyì.
Ẹ bá a gbọ́sọ̀ ká wà pẹ̀lú yín sà o.
Ẹ̀ra ẹkú oríire o.
A kú oríire, àjọṣe oríire gbogbo wa ní lórí ètò Yorùbá Wuyì.
A kú oríire o.
Bẹ́ẹ̀ ni.
Oríire náà bá wa kalẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àṣẹ.
Àárọ̀ àánú gbà o.
Àṣẹ o.
Ojú òní tì wá o.
Àṣẹ o, Èdùmàrè, àṣẹ, àṣẹ.
Ah, Olúwa, Olúwa o ṣé o.
Adúpẹ́.
Ọlọ́run àánú o ṣé o.
Adúpẹ́.
Ọlọ́run alágbára o ṣé o.
Adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu. Wọ́n ṣe léyìí, ó lágbára o.
Ó ṣe, Àkànbí ṣe.
Ah, Olúwa ṣeun.
Ó ṣọtàláìsì wa.
Àbọ̀ Ọlọ́run adájú lórí wa o.
Àṣẹ, àṣẹ.
Ìyá wa, ojú òní tì yín o. Ẹ máa mọ̀ ṣe ní lójoojúmọ́ o.
Àṣẹ o. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ohun tẹ́ fi ń bá wa ṣe náà tó fi ń dán kò ní há lórúkọ Jésù o.
Àṣẹ.
Ṣé ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín sà, à pẹ̀lú yín sà. Àwọn pẹ̀lú yín. Àwọn fídíò ń wọlé ni, àwọn fídíò oríṣiríṣi ń wọlé, wọ́n yẹn kó wọlé ni o.
Tó lálẹ́ yìí gan ni, in fact, à ń jó tá à ń yọ̀ ní lálẹ́ yìí o.
Adúpẹ́.
Olúwa ṣeun.
Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣeun sà.
Ohun yín ò ní dá, ohun yín ò ní há o.
Àṣẹ, àṣẹ ìgbàlẹ̀. Ẹ ṣe bàbá mi, ẹ ṣe.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ẹ ká tún play fídíò yẹn kan, ká tún gbọ́kànlẹ̀ yẹn kan sí, ká wá bẹ̀rẹ̀, ká wá play fídíò yẹn tán lọ́wọ́ kan. Bàbá mi o, you no go die. Ẹ máa gbọ́n sókè.
Congratulations o.
Congratulations fún gbogbo wa o. À ń gbọ́ yín o. Ẹ ló àwa pẹ̀lú yín mà.
Ah, congratulations, a kú oríire o.
A kú oríire.
Kú oríire o. Àjẹ bàbá lọ́pẹ́.
Ẹ àjẹ bàbá lọ́pẹ́ o.
Àjẹ bàbá lọ́pẹ́ o.
O òrè
Iṣẹ́ ìyanu bàbá láyé wa.
ìyanu Àwa jẹ bàbá lọ́pẹ́ o.
Lọ́pẹ́ rẹpẹtẹ.
Adúpẹ́.
Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ wo Gbogbo ọmọ Yorùbá, adúpẹ́ lọ́wọ́ Yorùbá Wuyì.
Á lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Bàbá wa Olódòdì Àkànbí. Adúpẹ́ lọ́wọ́ sí Sunday Májàsọ́lá.
Òòṣà.
Ìgbòho Òòṣà. Ọpẹ́ tọ́ sí gbogbo wọn.
Minister for tracking.
Gbogbo wa pátá ọmọ Yorùbá, àbírú ẹkùn.
Gbogbo wa pátá, ọpẹ́ tọ́ sí wa. A dúpẹ́ toró ní platform yìí la ti máa ń pariwo jù. Àwọn ọmọ yìí kan fi wọ́n sílẹ̀. Ọlọ́run jẹ́ ká mo ní wọ́n lọ́hùn láàárọ̀ yìí tí mo ń gbàdúrà kó sì tó dá sí méjì, jẹ́ ká release àwọn ọmọ yìí, jẹ́ ká fi àwọn ọmọ yìí sílẹ̀. Ìwọ Ọlọ́run, ṣàánú ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run. A dúpẹ́ o, gbogbo ọmọ Yorùbá, ẹni nínú wájú ọjọ́ mọ́ ní gbàgbé.
Ọjọ́ mọ́ ní gbàgbé.
Ó ní èní nínú ayé àwọn ọmọ Yorùbá. A dúpẹ́ gan o. Olóyè Mọ́jàsọ́lá, gbogbo àwọn ọ̀tá ẹ̀ wọ́n máa kú lẹ́yọ kọ̀ọ̀kan ní lágbára Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ní tóun ṣe ó ń bí òun nínú, irú wọn wọ́n máa lọ bọ́ sí ọ̀sà, wọ́n máa bómi lọ lágbára Ọlọ́run. Ìṣẹ̀dá Mọ́jàsọ́ lónìí gbàbọ̀dé o lágbára Ọlọ́run. Àtàwọn ọmọ àti ẹ̀lẹ́ aburúkú ò ní ṣẹlẹ̀ sí, ibi ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀, kò ní ṣẹlẹ̀.
Ẹ bá wa wúre fún àwọn tíṣà méjì.
Àkóbẹ̀ kò ní ṣẹlẹ̀ sí wọn lágbára Ọlọ́run. Yípẹ́ tá a bá ṣẹlẹ̀ fún alẹ́ dákẹ́, kò ní lè báwọn Fúlàní sọ̀rọ̀ mọ́, ní ṣẹlẹ̀ sí, kò jẹ́ ní ṣẹlẹ̀ sí gbogbo wa náà.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ ń pariwo lórí platform náà, tá à ń pariwo lórí platform yín pé Yorùbá wù, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀yin náà, wọn ní já wọn ọmọ yín gbé, wọn ní jẹ́ bí yín gbé, wọn ní jára yín gbé lágbára Ọlọ́run.
Màmí, kẹ́ tó lọ, kẹ́ tó lọ, kẹ́ tó lọ, màmí, kẹ́ tó lọ.
Bìkọ́ tí olóyè ò bá wọnú igbó lọ
tí ò lọ track.
Kò ní sí ìṣẹ̀lẹ̀ olóyè ló wọnú igbó wọ́n sì fẹ́ ibi táwọn people yẹn wà. Tí wọ́n wá pé bàbá wo lódòdẹ, tí bàbá tó kó àwọn security pé kán lọ block wọn mọ́ gbogbo ibi tán lè gbà jáde, kán lọ block wọn mọ́ bẹ́ẹ̀. Ah, Májàsọ́lá Àdìsá yìí kan kò ní ṣẹlẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Màámi, kẹ́ tó lọ, ẹ bá mi ṣèwúre fún. Ẹ ló mà, ẹ ló. Àṣẹ o.
Gbogbo táwọn ọmọ àtìyàwó ẹ wà ní nǹkan kò ní ṣe wọn, àtàwọn tó wà Canada, àtàwọn tó wà Germany.
Àṣẹ.
Nǹkan kò ní ṣe wọn lágbára Ọlọ́run, kò wá ní ṣe wọn náà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Gbogbo ẹni tó ń robi sí ẹ, tó ń perí ẹ níbi obìnrin ni, lágbára Ọlọ́run, tó bá ti ń perí ẹ níbi àárọ̀ ọ̀run, ó máa sún pa wọn ní lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Tọ́bí tó bá ti expect pé kó dáhùn ká pé Sunday Igboho kán expect kó ṣe ó, àárọ̀ Ọlọ́run àti iná Elijah, iná Elijah, òun ló máa dá wọn lóhùn lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá táwa ń kó wa lọ, ìfẹ́ ṣe fẹ́ kórí ilẹ̀ Yorùbá ní dáadáa fún wa, tẹ́ ń gbàjà wa jà, ní agbára Ọlọ́run ó máa rí bẹ́ẹ̀. Ní agbára Ọlọ́run a máa délẹ̀ lérí. Gbogbo àwọn mèyàtì láwọn Gúnmi, Governor Ṣèyí Mákindé, ojú tì yín o, yegede.
Yegede ó ti tì wọ́n o.
Ojú tì wọ́n o, governor wọléwọlé, governor olè, governor ẹ̀yin ará Amẹ́ríkà, Amẹ́ríkà lẹ́tà tiẹ̀ wà. Ẹ bá wa wá fídíò tó fi ṣẹ̀wọ̀n ní Florida, ẹ bá wa wá síta. Ẹ bá wa wá síta. Ṣèyí Mákindé ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n tó wá jẹ governor, tó wá ń wù ẹlẹ́wọ̀n yahoo kù ló ń ṣe l'Amẹ́ríkà ní Florida. Gbogbo àṣírí ẹ̀ ti tú o. Ọlójú tiẹ̀ o, wọ́n ti gbà àwọn ọmọ yẹn síta o. Tó bá fẹ́ kó lọ kú. Gbogbo àṣírí tó kù tó pọ̀ mọ́nú gbọ́dọ̀ fẹ́ kó lóye rí tó ṣe ní tó sì gbé òfin oríṣiríṣi kalẹ̀ torí olóyè. Gbogbo àṣírí yẹn Ọlọ́run máa fi Lágbára Ọlọ́run, ojú máa tì í.
Àṣẹ.
Ìṣẹ̀dá gbogbo àwọn èèyàn tó jìyà fún ẹ, wọ́n gbé ẹ wọlé election, tó tún wá lọ wọlé wọn, tó ń tí wọn mẹ́wọ̀n, ìṣẹ̀dá gbogbo wọn pátápátá ó máa fìyà jẹ Ṣèyí Mákindé.
Àṣẹ. Ẹ ṣe màámi, ká tún gbé kọ́ọ̀lù ẹlòmíì. Àṣẹ, ẹ ṣe gan.
Ókè, ìyá mi.
Bàbá wa Joseph, wọ́n ní ìtìjú ńlá bá Olúwo àti Ààrẹ Ọ̀nà Kakanfò. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Olúwo kọ lẹ́tà sí Very Dark Man? Olúwo kọ lẹ́tà yẹn, wà lọ́wọ́ mi. Olúwo kọ lẹ́tà sí Very Dark Man pé kó wá sí Ìwó. Àwọn olórí ibú, nǹkan tí wọn ò kí ń wù wọ́n lẹ́ni ẹlẹ́ni ló máa ń yá wọn lára. Olúwo kọ lẹ́tà sí Very Dark Man wípé kó wá sí ìlú Ìwó, idol free community àbí idol free city ló pè. Very Dark Man tó yẹ kó ṣoògùn ju ọmọ ọlọ́mọ tó ń protect ara ẹ̀, ó ní kí Very Dark Man wá sínú Ìwó. Òun invite Very Dark Man. Very Dark Man, àwọn tó bá mú ẹjẹ́ yára ẹ ní brain, ọjọ́ yára ẹ ní brain, tó bá fi ẹ́ wọ́ke, tó bá fi ẹ́ wọ́ke, Tiẹ̀ bá ẹnìyẹn, àwọn ọkọ̀ tó ti ń protect àwo lọ. Kí ló dé sà? Kí ló ṣẹlẹ̀, Mr. Richard? Kí ló wà ní private? Kò yẹ kí èèyàn gbé ẹni bẹ́ẹ̀ wọlé yìí. Ok. Ọ̀ya, ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wò ó bọ́n ṣe ń kó wọn bọ̀ rẹ́ o. Bí wọ́n ṣe ń kó wọn bọ̀ rẹ́ o, wọ́n wá pílẹ̀ àwọn fún ara wọn náà. Wọ́n kó wọn dé o. Àwọn bí ọmọ ọlọ́gbọ̀n. Àwọn ní o, wọ́n dé o.
The president, sir. Hello, sir. Our father, we are grateful. The president, sir. We are
Ta lẹ gbọ́ tí ìyá yẹn ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ta lẹ gbọ́ tí ìyá yẹn ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ẹ jáde padà sẹ́yìn o. Àwọn tó ní Tinubu ò ṣe nǹkan kan. Ta lẹ gbọ́ tí ìyá yẹn ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Sọ̀rọ̀ sókè, ìyá tíṣà, tíṣà wa nìyẹn. Ìyá is strong. Ẹ wọ àwọn ọmọ yẹn, wọ́n ti ń ṣùgbọ́n ẹ̀ ní. Definitely, ìgbà tó wà ní ibi tí wọ́n wà yẹn, this woman is a mother. Definitely, ìgbà tó wà níbi tó wà yẹn, definitely ìyá yìí ó ń ṣùgbọ́n àwọn ọmọ yẹn. Ẹ rí i pé nísìnyí náà wọ́n sì tún wọ kiri ká ẹ̀, wọ́n sì tún ń so mọ́. Màmá, Ọlọ́run bá wa bless yín. Ìyá proprietor àbí kí ló kọ ẹ̀, VP ní àbí principal, Ọlọ́run bá wa protect yín, Ọlọ́run máa protect àwọn ọmọ yín, Ọlọ́run máa protect ọkọ yín, Ọlọ́run máa protect ìdílé yín. Gbogbo ibi tẹ́ ẹ léwé sí, tẹ́ ẹ légbò sọ́lọ́ máa bá wa dúró tì wọ́n. Ẹ ní dààmú, ẹ ní wíwé eléyìí mọ́. Yìí tó ṣẹlẹ̀ sí yìí, Ọlọ́run á jẹ́ kó ògo yín búyọ, ògo iléèwé yín á búyọ, àwọn ọmọ tẹ́ ẹ kọ́, ògo wọn á búyọ lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ lẹ máa jèrè ẹ̀. It shows this woman is a good mother. Lẹ́yìn tó ń fi ẹwà ọmọ yẹn, wọ́n sì tún ṣùgbọ́n ẹ̀ náà ni, wọ́n sì tún wà lára ǹdí ẹ̀ ní bóyá ń fọwọ́ ba orí bẹ́ẹ̀ ló ń fọwọ́, ó sì tún fọwọ́ láwọn ọmọ yẹn lára báyìí, ó sì tún fọwọ́ sí wọ́n bí ọmọ mùsù, ó sì tún fọwọ́ sí wọ́n bí ọmọ mùsù. Aṣọ ẹyọ kan fún odidi oṣù 2, odidi 5, 5 days péré ló dín ní oṣù 2 tí wọ́n ti wà nínú igbó. Kábíyèsí Ọlọ́run. Ìyá yìí, o ò ní ṣòfò, o ò ní dààmú, o ò ní sọmọ nù. Àwa rántí àwọn tí Ọlọ́run ní kí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ, tíṣà tí wọ́n pa níjọ́ tí wọ́n wọlé àti Mr. Oyedokun tí wọ́n gé orí wọn. Àkànbí ọmọ olódòdẹ, bàbá Tinubu, mo ti máa ṣe ṣóò lórí ẹ̀. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun fún tẹ́ ẹ ṣe yìí wípé nílẹ̀ Yorùbá ẹ̀tún ìtàn míì. Tinubu, wetin happen now? À ń bẹ Sunday Igboho kó gbọ́ṣẹ́ fún mi, kò gbọ́ṣẹ́ fún mi. Bàbá Tinubu, sẹ́yìn máa gbọ́ṣẹ́ fún mi. Ẹ tún ti break record mi. Kò sí àwọn tí wọ́n kó báyìí ní Nàìjíríà tí wọ́n dẹ̀ ní wọn gbà padà báyìí wá mọ́. Àmọ́ Chibok girls, àfihàn wọn láti 2015, wọ́n ti di mother, wọ́n ti di grandmother. Ẹ̀hún kìíní sì wà ń bẹ ọmọ yìí táyà ẹ tí wọ́n fọkọ ọmọdé yìí ṣe ọmọ Kírísítẹ́nì yìí tó lòun ò ní di Muslim, ó wà bẹ́ẹ̀ tó ń bímọ fún wọn, wọ́n jẹ́ ń pa ọkọ ẹ̀ lọ́gbọ́n fún fọ́kọ míì. Tinubu, thank you, ẹ ṣe ọkàn yìí ná.
Tinubu, you did this. A dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run wà ní dà yín láàmú, kò ní fipò yẹn ní yín lára. Àwọn tíṣà méjèèjì tí wọ́n pa àwọn ọmọ wọn, ẹ bá wa wá scholarship fún wọn. Wọn tí bàbá wọn tí wọn ò lè ṣe, tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n jẹ́ kí wọ́n lè dúró ṣe, bá wa ṣe fún wọn. A mọ̀ pé àṣeyọ olùdàbí ìyá o, àṣẹ bàbá olùdàbí bàbá o, ṣùgbọ́n at least gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ́wọ́ pé ìtàjẹ̀sílẹ̀ Leah Sharibu, God bless you. Ìtàjẹ̀sílẹ̀ àwọn Fúlàní ní àdúgbò wọn lókè ọ̀yà náà, wọ́n lè máa para wọn, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, Mr. Oyedokun is the first man tí wọ́n máa bẹ́ orí ẹ̀ on camera nílẹ̀ Yorùbá. Àbàbá Tinubu, ẹ jẹ́ kí Mr. Michael Oyedokun kó jẹ́ last man, ẹ jẹ́ kó jẹ́ last man tí wọ́n máa pa nípa ìyà bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu, bẹ́ẹ̀ ṣe ṣe eléyìí, ẹ má relent o. Àwọn wèrè yìí, wọ́n lè tún padà wá, wọ́n lè tún padà wá. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá free. Ọlọ́run, mo wá bá yín dúpẹ́, bá Tinubu, pé Ọlọ́run ọba ṣe yín ní ẹni tí ó mọ ojú tó mọ ara. Ipò Ọlọ́run ọba fúnra rẹ̀ ó ń yẹ̀yìn fún ara yín lò, in the sense of pé Sunday Ìgbòho, nígbà tó ti bẹ̀rẹ̀ ìrù ẹkùn yìí, ṣé ẹ̀yin náà ò fura gbẹ̀ntẹ́ ń wò mí? Ṣé ẹ̀ fura wípé ìjínigbé ńlẹ̀ Yorùbá ó dínkù? Nígbà tí wọ́n tẹ̀sọ́lá Ìgbòho òòṣà, tí bàbá Àkànbí Ọmọlódò Ọdẹ tó ti fa ọmọ ẹ̀ mọ́ra pé tẹ́sẹ̀ pé bàbá Tinubu ẹ̀ ní dìbò, a máa yìnbọn fún yín lẹ́yìn ni, lórí nǹkan táwọn OPC ń gbé káàkiri nìyẹn. Bàbá Tinubu dẹ̀ gbọ́ pípẹ́ náà máa yìnbọn fún un látẹ̀yìn, ó gbọ́. Ṣùgbọ́n ó jẹ́ bàbá dáadáa, ó wò pé inú ló bí, ó fà á mọ́ra. Bàbá Tinubu, ẹ̀yin náà ẹ̀ wò ó, àtẹ̀yìn tẹ̀ ń wò mí, láàárín èmi àti ṣé ìjínigbé yẹn ṣó reduce àbí kò reduce? Ṣó dínkù àbí kò dínkù nílẹ̀ Yorùbá? Ó lè má ì tí ì tán pátápátá, ṣùgbọ́n ó dínkù. Bàbá Tinubu, ṣe wá rí àwọn igbó wa, bẹ̀rẹ̀ láti Old Ọ̀yọ́ Park, ẹ jẹ́ á flush ẹ̀. Kí ni mo sọ fún yín? Ẹ jẹ́ á flush ẹ̀. Èmi rí táwọn Àsáré Dòkunbọ̀ ń gbé sára, àrí táwọn Tòǹbòlò Tọ́ńpólò General Sábùjà tí wọ́n ń gbé sára. Ayé Jonathan ni wọ́n ti rí gbé sára o. Bàbá Tinubu, tí Jonathan bá wá lè equip wọn bẹ́ẹ̀ yẹn ní Delta, one of the most terrorizing terrorists nílẹ̀ Nàìjíríà, wọ́n wà lórí péjì Yorùbá Wuyì, mo gbé síbẹ̀ láàárọ̀ yìí. Wọ́n ti mú ní Delta lẹ́nu ní àná náà mú wọ́n mú live and direct ní alive ni wọ́n mú. Lára àwọn tẹ́tí gbé sórí kíní pé most wanted ẹ̀ ń wá ẹ̀ ń wá, wọ́n mú níbẹ̀. Ṣé lásán ni wọ́n mú? Ṣé wọn ò gbé nǹkan dání lọ fi mú? Àkànbí ọmọ olódò dẹ, mo fi kálòlò mi yìí, mo fi ń sọ fún yín wípé ẹ equip ilẹ̀ Yorùbá, ẹ equip ilẹ̀ Yorùbá o. Bí Yorùbá ṣe rí leléyìí, Yorùbá àdá àkínpẹ́ gbàgbé nǹkan. Tí ẹ bá ṣàbúrú fún wa, tó bá ti ṣe oore báyìí, a máa gbàgbé aburú tó ti ṣe ní. Tinubu, àwọn tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó dẹ̀ ń pa àwọn nǹkan tẹ́ pé àti à ń bínú sí yín fún, ó ń parẹ́ ní ọkàn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, ṣé mò ń wíire àbí mi ò wíire? Ṣé mò ń gbẹnu yín sọ̀rọ̀ àbí mi ò gbẹnu yín sọ̀rọ̀? Ṣé ẹ̀ ń dáríjì Tinubu àbí ẹ̀ dáríjì? Ṣé kí lórí ibi tá à ń lọ yìí nísìnyí, táwọn Haúsá kan bá láwọn òdìbò fún yín, àwọn kan Fúlàní kan láwọn òdìbò fún yín, dey play náà wà, because ẹ ti ń gé ènìyàn kan gbogbo ọmọ Yorùbá o, ẹ ti ń fún wa lóògùn fẹ́ jẹ o. Àkànbí ọmọ olódòdó, ẹ ti ń fún wa lóògùn fẹ́ jẹ o. Pẹ̀lú àwọn kan tẹ̀ ń ṣe èyí nísìnyí, ògùn fẹ́ tí Sunday Igboho fún wa jà kú ní kóun gbọ́sẹ̀ fún wa, ó kàn kò gbọ́sẹ̀. Bàbá mi Àkànbí, Yorùbá Wuyì lórúkọ mi, ẹ gbọ́sẹ̀ fún mi, torí ẹ̀ ń ṣe, ẹ̀ ń rìṣẹ́, ẹ̀ ń lu ó ń dún. Tí ọkọ bá bọ́ta lẹ́yìn tó bá ní ẹ ìjọba tó wà bẹ́ẹ̀ ń sìn, owó kì í ṣọ̀rẹ́ ìjọba tó wà bẹ́ẹ̀ ń sìn, minus one ni Tinubu. Lórí péjì Yorùbá Wuyì yìí, àwa tá a jẹ́ ọ̀rẹ́ yín, tá a jẹ́ ọmọ yín, tá a jẹ́ olólùfẹ́ yín, bọ́kọ̀ọ̀kan òre jìnrìn ni ẹgbẹgbẹ̀rún ẹ̀ máa lọ ọjà Òyìnbó lẹni tó ń sún ní bàbá Tinubu lọ́wọ́ yìí kò mọ̀ pé nìkan ò wá. Ẹ àwọn tó wà ń bẹ̀ nísìn, ìjọba tó wà ń bẹ̀ nísìn, ẹni tó ń fò kiri òun lọ̀rẹ́ wọn, èmi òun ò kì í ṣọ̀rẹ́ wọn. Wọ́n ní bóníire yòó olóòní bóníire yòó, báwo ni ilé ṣe fẹ́ kàn ẹ́ lọ́wọ́? Ẹ kò sí wàhálà Kọ́
Ó dàbọ̀.